Ye the Lord.
Ẹ yin Olúwa.
Praise the living Jesus.
Ẹ̀yin Jésù tó wà láàyè.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ayérayé náà àwọn ọ̀run á gbé yín ga o.
Everlasting in heaven, we exalt you.
A sọ pé ṣé torí pé ẹ̀yin Ọlọ́run.
We say thank you because you are God.
Olúwa gba ọpẹ́ wa.
Accept our thanks, O Lord.
Kristi ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Christ, Son of God, accept our thanks.
Ọlọ́run gbogbo àgbáyé, ẹ gba ọpẹ́ wa.
God of the whole universe, accept our thanks.
Ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa.
Holy Spirit, accept our thanks.
Ògo ni fún orúkọ yín.
Glory be unto your name.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí yín ní àṣálẹ̀ yìí, Olúwa fàánú dáríjì.
All sins that will not let us see you tonight. Lord, forgive by mercy.
Ẹ̀yin la fẹ́ rí lálẹ́ yìí.
It is you want to see here tonight.
Olúwa fi ara yín hàn.
Lord, manifest yourself.
A dúpẹ́ torí pé ẹ ti gbọ́.
We thank you, Lord.
Ògo ni fún orúkọ yín.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo kí wa káàbọ̀ sínú ìpàdé àdúrà ti wákàtí ọ̀nà àbáyọ ti àṣálẹ̀ yìí.
I welcome us all to tonight's solution hour.
Ẹnìkan ń gbọ́ mi.
There is someone hearing me.
Ayé rẹ máa rí àánú gbà.
Your life will receive mercy.
Ta lẹni tí a fi rán mi sí?
Who is it I'm sent to?
Mo láyé rẹ máa rí àánú gbà.
I say that your life will receive mercy.
Ayé rẹ máa rí àánú gbà.
Your life will receive mercy.
Lálẹ́ yìí, a fẹ́ ṣe tó ní agbára.
Tonight, we want to work on a powerful thing.
A fẹ́ gbàdúrà lórí nǹkan kan.
We are praying over something which I call I refuse.
Èyí tí mo pè ní mo kọ̀. Mo kọ̀.
I refuse.
Mummy, daddy, alẹ́ yìí wà fún ọ.
Mommy and daddy, Tonight is for you.
Fi àkókò fi ara balẹ̀ kó gbọ́ mi.
Give me your attention and listen to me.
Mo fẹ́ kó o mọ̀ pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń gbà.
I want you to know that it's not everything that you will accept.
Anything that is not from God
Ohunkóhun tí ò bá wá láti ọ̀dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ kọ̀ ọ́.
must be refused. You need to refuse them.
O nílò láti kọ̀ wọ́n.
You must not accept them.
O ò gbọ́dọ̀ tẹ́wọ́ gbà wọ́n.
Not everything you will accept.
Kì í ṣe ohun gbogbo ni o gbọ́dọ̀ gbà.
Not everything you will accept.
Kì í ṣe ohun gbogbo ni o gbọ́dọ̀ máa gbà.
I discover that the world we are into now, they offer anything to people.
Mo ṣàwárí wípé inú ayé tá a wà báyìí, kò sí nǹkan tí wọ́n lè fún yàn.
And not anything they offer to you, you must accept.
Kì í sì ṣe gbogbo ohun tí wọ́n bá fún ọ ló gbọ́dọ̀ gbà.
Because not everything that is meant for your life.
Kì í ṣe ohun gbogbo òun ló wà fún ayé rẹ.
Am I speaking to somebody tonight?
Ǹjẹ́ mo bá ẹnìkan sọ̀rọ̀ ní àṣálẹ̀?
Not everything is meant for you.
Kì í ṣe gbogbo nǹkan ló wà fún ọ.
What is not meant for you, you must refuse them.
Èyí tí kì í bá ṣe tiẹ̀, o gbọ́dọ̀ kọ̀.
Because if you accept them, it might affect your life.
Tí o bá tẹ́wọ́ gbà wọ́n, ó lè kó bá ayé rẹ.
It might destroy the plans of God for your life.
Ó lè ba ètò Ọlọ́run jẹ́ fún ọ.
It might tamper with your destinies.
Ó lè fọwọ́ kan àyànmọ́ rẹ.
It might hinder the purpose of God for you.
Ó lè dí ètè Ọlọ́run lọ́wọ́ nínú ayé rẹ.
That is why you must not accept everything.
Ìdí nìyí tí tó jẹ́ pé kì í ṣe ohun gbogbo ló gbọ́dọ̀ máa gbà.
Yes, sir. Kọ́ bọ́n ti ń kọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan.
Learn how to refuse some things.
Kọ́ bí wọ́n ti ń kọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan.
Learn how to refuse some things.
Kọ́ bí wọ́n ti ń kọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan.
Learn how to refuse some things.
Ẹnìkan ń gbọ́ mi lálẹ́.
There is somebody hearing me tonight.
Èyí ni mo gbà ládùúrà fún ọ.
This is my prayer for you.
Ohun tí ò sí nínú ìpinnu Ọlọ́run fún ayé rẹ,
Everything that is not in the plan of God for your life, that they have offered you, in the name of the Lord God of hosts,
èyí tí wọ́n ti gbélé ọ lọ́wọ́, lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa máa gbà sọnù lọ́wọ́ rẹ.
the Lord will take it away from you.
Olúwa máa gbà sọnù lọ́wọ́ rẹ.
I said the Lord will take it away from you.
Sàtánì ní àwọn nǹkan tiẹ̀, èyí tí máa fẹ́ fún ni.
Satan has his own things that he used to give to men.
Má gbà o.
Don't accept it.
Má gbà o.
Don't accept it.
Má gbà o.
Don't accept it.
Mo fẹ́ sọ fún kọ́.
I want to tell you that refuse it.
Tó bá jẹ́ ipò látọwọ́ Sátánì, kọ́.
If it is a post from Satan, refuse it.
Position.
It's a position from Satan, refuse it.
Tó bá jẹ́ ipò láti ọ̀dọ̀ Sátánì, kọ́.
If it is a position from Satan, refuse it.
Tó bá jẹ́ owó látọ̀dọ̀ Sátánì, kọ́.
If it is money from Satan, refuse it.
Tó bá jẹ́ ìrànlọ́wọ́ láti ọwọ́ Sátánì, kọ́.
If it is help from Satan, refuse it.
Rí ipò kan tí a bá ń pè ọ́ tí ì ṣe ti tiẹ̀.
Make sure that you refuse whatever they call you that is not meant for you.
Mósè mọ̀ bọ́n ti ń kọ nǹkan.
Moses know how to refuse some things.
Kò sọ pé ilé ọlá ni wọ́n ti ó mọ̀.
He doesn't say that he was born with a silver spoon. He knew.
Ó mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ilé ọlá ni la ti ń pè mí nìkan, mo kọ̀.
He knew that even if it is a wealthy house that they are calling me this, but I refuse it.
Ìwé Hébérù fìdí rẹ̀ múlẹ̀ fún wa.
The book of Hebrew established this for us.
Orí 24.
The book of Hebrew chapter, chapter 11,
Orí 11. Ẹsẹ̀ 24.
verse 24.
Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 24.
Hebrew chapter 11, verse 24.
Kí ni Bíbélì wí?
Nípa ìgbàgbọ́ ni Mósè nígbà tí ó dàgbà, ó kọ̀ kí a máa pe òun ní ọmọbìnrin Fáráò.
Kò gbà ká pè mọ́ ilé Fáráò.
He doesn't want to be tagged with the house of Pharaoh.
Ó kọ̀.
He refused it.
Bó tiẹ̀ jẹ́ pé ilé ọlá ni.
Even if it is a wealthy house, even if it is a palace,
Bó tiẹ̀ jẹ́ pé ààfin ni. Mósè ti kọ́ bí a ti ń kan tí ì ṣe ti tiẹ̀.
Moses learned how to refuse what is not meant for him.
Àwọn nǹkan kọ̀ọ̀kan wà nínú ayé téèyàn gbọ́dọ̀ kọ̀.
There are some things in the world that we must refuse.
And there are some situations.
There are some situations in life that we must refuse.
Ẹ ó gbọ́dọ̀ kọ́.
You must refuse them.
Àwọn ohun kan wà téèyàn gbọ́dọ̀ kọ̀.
There are some things that we must refuse.
Bí ò bá kọ̀, ó máa jẹ́ ìkẹkùn fún ọ.
If you did not refuse it, it will be like a trap for you.
Bó bá sì fi lè jẹ́ ìkẹkùn fún ọ,
And once it serves as a trap, it will turn to danger.
á já sí ewu fún ọ. Bó bá dẹ̀ tí wá já sí ewu fún ọ,
And once it turns to danger,
ah, èyí burú púpọ̀.
this one is very, very bad because it can take life and it can send one to hell.
Torí ó lè gbẹ̀mí. Ó sì lè rán ni lọ́rùn àpáàdì. Ta la rán mi sí lálẹ́ yìí?
Who am I sent to tonight?
Mo sọ lórúkọ Ọlọ́run alààyè.
I say in the name of the living God.
Gbogbo tí ì ṣe ti Ọlọ́run láyé ẹ̀.
Everything that is not of God in your life, it is this night.
Lálẹ́ yìí náà ni. Ọ̀run máa dáná sínú ayé rẹ̀.
Heaven will set them ablaze.
Èmi ń kọ̀ láti jẹ́ gba nǹkan tí ì ṣe tèmi.
I refuse to accept what was not meant for me.
Ohun tí ì bá ti ṣe tèmi mo kọ̀.
That thing that is not meant for me, I refuse it.
Ìwọ náà gbọ́dọ̀ kọ̀ láti kọ̀.
You too must learn how to refuse.
Ó gbọ́dọ̀ kọ̀.
You must learn how to refuse.
Ẹnu tó bá dákẹ́ ni àyànmọ́ tó dákẹ́.
Is a closed mouth is a closed destiny.
Ó gbọ́dọ̀ sọ jáde pé mi ò fẹ́ eléyìí.
You must say it out that I refuse this.
Ó gbọ́dọ̀ sọ pé mo kọ̀ eléyìí.
You must say it that I refuse this one.
Èyí kì í ṣe ìpín tèmi.
This is not my portion.
Gbọ́ o, ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé nísìn.
Listen. What is happening in world right now?
Màmá bàbá tó ń gbọ́ mi.
Mommy and daddy, listen to me.
Ó yẹ kó o lè dìde kó o kọ̀.
You ought to stand up and refuse.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tí Sátánì mú wá sínú ayé.
There are some things that Satan is bringing into man's life.
Àwọn ìrírí kan wà tá à ń rí
There are some experience that we're experiencing that we need to refuse them.
tá a gbúdọ̀ kọ̀. Èyí ṣe ìpín mi.
This is not my portion.
Èmi kọ̀ láti jẹ́ òtòṣì.
I refuse to be poor because
Nítorí pé Olúwa ti sọra rẹ̀ di ó ti sọra rẹ̀ di òtòṣì kémi lè di ọlọ́rọ̀.
the Lord has made himself to be a poor for me to be rich.
Èmi kọ̀ láti jẹ́ ẹni ilẹ̀.
I refuse to be on the lower level.
Nítorí pé a ti kọ́ nípa tèmi pé
For it has been written concerning me that
ó gbé mi látòrí àkìtàn láti jòkó pẹ̀lú àwọn ọmọ aládé.
he brought me from the dunghill and to sit with the prince.
Èmi kọ̀ láti jẹ́ ìrù.
I refuse to be the toe.
Nítorí pé a kọ́ pé orí ni èmi ò jẹ́, èmi kì yóò jẹ́.
For it has been written that I will be the head but not the tail.
Èmi kọ̀ láti kú ikú òjijì.
I refuse to die sudden death.
Torí pé a kọ́ pé èmi kì yóò kú bí kò ṣe yíyè.
For it is written that I will not die but to live and to declare the glory of God.
Láti máa ròyìn iṣẹ́ rere Olúwa. Èmi kọ̀ láti jẹ́ àgàn.
I refuse to be a barren.
Torí pé a kọ́ nípa tèmi pé èmi àti àwọn ọmọ tí Olúwa fi fún mi.
For it has been written concerning me. I and the children that the Lord gave to me, we have for signs and wonders.
A wà fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Èmi kọ̀ gbogbo tí Sátánì lè mú wá fún mi.
I refuse everything that Satan might offer me.
Mo kọ̀ àìsàn.
I refuse sickness.
Mo kọ̀ ìyàgàn.
I refuse barrenness.
Mo kọ̀ àìní.
I refuse lack.
Mo kọ̀ opó.
I refuse to be a widow.
Mo kọ̀ láláì ní òbí lọ́jọ́ àìpé.
I refuse to be an orphanage.
Yeah, to be an orphan.
To be an orphan.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ aláìní baba aláìní ìyá ni wọ́n ń jẹ ìyà lónìí.
Most often they are suffering today.
Bí o bá ní oore ọ̀fẹ́ láti ní òbí láyé, o ò mọ t'Olúwa ṣe.
If you have the opportunity to have parents, you don't know what God has done for you.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ìrìnàjò wọn dà torí pé ní wọ́n jẹ́ aláìní baba aláìní ìyá.
Most children, their journey has been shattered because they are orphan.
A ti kọ́ pé ní ògbólógbòó pẹ̀lú ewu ni màá lọ nínú bojì láti lọ bá àwọn bàbá
It has been written concerning me that in my old age with gray hair that I will go and meet my ancestors.
Bẹ́ẹ̀ la kọ́ pé ẹ̀mí gígùn àti àlàáfíà ni ó fi tẹ́ mi lọ́rùn.
And it has been written that it will satisfy me with long life and prosperity.
Mo kọ̀ ìdúró tiri.
I refuse stagnation.
Mo kọ̀ ìpadà sẹ́yìn.
I refuse backwardness.
Mo kọ̀ ìjákulẹ̀.
I refuse disappointment.
Mo kọ̀ ìkùnà.
I refuse failure.
Gbọ́, kọ́ láti kọ̀ nǹkan kan.
Listen, learn to refuse some things.
Irú ìrírí wo ló ń rí?
Which kind of things are you experiencing?
Wo bí olùfẹ́.
Look at me, beloved.
A rán mi sí ọ lálẹ́ yìí.
I'm sent to you tonight.
Irú ìrírí wo ló ń rí?
Which type of experience that you are having now?
Irú ìṣẹ̀lẹ̀ wo ló ń ṣẹlẹ̀ sí ọ?
What is kind of that thing that is happening to you?
Kí ló dé tó lọ gbà kámú?
Why is it that you said you accept the fate?
Kí ló dé tó gbà bẹ́ẹ̀?
Why is it that you accept it like that?
Èyí ṣe ti tiẹ̀.
This is not your own portion.
Mo mọ àwọn akọni kan nínú Bíbélì.
I knew some valiant men in Bible.
Wọ́n kọ ipò tí a fún wọn.
They refused the position given to them.
Ẹ́, Wọ́n kọ ipò náà.
They refused the position.
Àwọn Hébérù mẹ́ta àti Dáníẹ́lì wọ́n kọ oúnjẹ àdídùn ọba.
The three Hebrews and Daniel, They refused the food of the king.
Àwọn ò ní jẹ oúnjẹ rẹ.
We will not eat your food, king.
Tó lámọ̀ pé léyìí ṣe fún àwa.
Because we know that this is not meant for us.
Dáwọ́ bó ti wù kí nǹkan yẹn ó dán tó.
Listen, no matter how rosy that thing might be,
Má gbà tí ìbá ti ṣe látọ̀dọ̀ Olúwa.
don't accept it if it is not from God.
Tó lóun gbogbo tó ń dán kọ́ ni wúrà.
Because it's not everything that glitter that is gold.
Wọ́n láwọn ò ní fi oúnjẹ àdídùn ọba bara wa jẹ́.
They said that they will not spoil themselves with the food of the king.
Wọ́n kọ oúnjẹ ọba.
They refused the food of king.
Nígbà táwọn padà tún wọn wò,
But the later time when we are going to see them,
wọ́n dùn wò ju àwọn tó ń jẹ oúnjẹ ọba lọ.
they are better looking than those that eat the food of king.
Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ní òye ọgbọ́n lórí
And they have understanding and wisdom
ju àwọn tí wọ́n jẹ oúnjẹ ọba lọ.
than those that eat the food kings.
Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n di ipò tó dáa mú
And likewise, they hold the better position than those that eat the food of kings.
ju àwọn tó jẹ oúnjẹ àdídùn ọba lọ. Joseph kọ̀ fún aya Pọtifáyà.
Joseph refused Potiphar's wife.
Ó jọ̀wọ́ aṣọ rẹ̀ lẹ̀.
He released her clothes.
Ó ní ẹ jẹ́ ó máa lọ.
Let her go.
Mo kọ̀ láti gba eléyìí.
I refuse to accept this.
Ẹ gbọ́ mi, daddy, mummy.
Listen to me, daddy and mommy.
Kọ àwọn nǹkan kọ̀ọ̀kan tí ìbá ṣe ti tiẹ̀.
Refuse some things that are not meant for you.
Arábìnrin kan bẹ nínú àwọn Ọba Kínní orí 3.
There was a woman in the book of First King chapter 3,
Ní ẹsẹ̀ 16 sí 28.
Verse 16 to 18, 28.
28. Bíbélì jẹ́ ó yé mi pé àwọn ọmọbìnrin méjì kan bẹ́ẹ̀ tí wọ́n ṣe òwò nàbì.
The Bible made me to understand. There are two women there that they are harlots.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn méjèèjì bímọ.
And the two of them have child.
Ìkan wá sùn lé ọmọ ẹ̀, ọmọ ẹ̀ kú.
One now sleep over his child and the child died.
Ó wá gbé sí ìhà ìkejì, ó gba ọmọ ẹ̀.
And she replaced the child.
Nígbà tó jí orí wò ó dé, èyí ṣe ọmọ mi.
When she woke up, she looked at it vividly that this is not my child.
Ọmọbìnrin yẹn kọ̀ jálẹ̀.
That woman refused totally.
Èyí ṣe ọmọ mi.
This is not my child.
Mo kọ̀ ọ́.
I refuse it.
Kì í ṣe òkú ọmọ lọmọ tèmi.
My child is not a dead one.
Ta ló ló máa sọ ọmọ ẹ̀ dòkú lọ́dún?
Who said that they will make your child dead this year?
Ó sọ pé mo kọ̀ òkú ọmọ.
Why can't you say that you refuse it?
Mo kọ̀ ọ́.
I refuse it.
Ọmọbìnrin yẹn kọ̀ ọ́.
The woman refused it.
Ọ̀rọ̀ yẹn dé ilé ọba.
And the matter get to the king.
Ẹ, kábíyèsí, èmi kọ́ mo lọ́mọ yìí.
King, this is not my child.
Ìgbà tí mo wò ó dáadáa, èmi kọ́ mo ní.
When I look at the child vividly, it's not my own.
Mi ò gbà.
I refuse.
Mi ò gbà.
I refuse.
Mi ò gbà.
I refuse.
Ọba náà lu ọgbọ́n tiẹ̀.
The king also used his own wisdom.
Ní àbálọ àbábọ̀.
After everything,
Ẹ̀ẹ́dẹ̀ la dá yìí ọmọ padà fún.
And the living child was returned back to her.
Gbogbo tí Sàtánì ń gbé wá fún ọ yìí.
Everything that Satan offers you, all is this is that is offering you.
Gbogbo ẹ̀tàn rẹ̀ tó ń gbé wá yìí. Ó bá kọ̀ báyìí.
Why can't you refuse it now?
Ó bá jẹ́ kó yẹ pé èmi kọ́ mo ní.
Why can't you tell him that it's not meant for you?
Ipò tó dédé bára ẹ̀.
The position that you just meet yourself.
Àwọn ọdún tó lù wá ní fún mi kọ́ yìí.
This is not the plan of God for me.
Mo mọ ètí Ọlọ́run fún mi.
I know the plans of God for my life.
Mo kọ irú ipò tí mo wà.
I refuse this kind of situation.
Mo kọ ayé tí mò ń gbé.
I refuse the lifestyle I'm living.
Èyí kọ́ ni ayé tí a yàn mọ́ mi.
This is not my destined lifetime.
Mo mọ tí Olúwa ní fún mi.
I knew the plan of God for me.
Ó sọ fún mi pé èrò rẹ̀ sí mi èrò rere ni.
He said his thought for me is of good.
Láti fún mi ní ìgbẹ̀yìn àti ìrètí.
To give me a latter end.
Gbọ́ mi lálẹ́ yìí.
Listen to me tonight.
Ohun tí mò ń sọ fún ọ ni pé kí ni tí Sàtánì mú wá?
What I am telling you, what is it that Satan has offered you?
Irú inú ìdílé wo la bí ọ sí?
In which kind of family are you born into?
Tó a bá bí ọ sínú ilé ogun gan.
Even if you are born into a family of battlefield, Say that I refuse where I meet myself.
Sọ pé èmi kọ ibi tí mo bára mi. Mo fa ayé mi tu kúrò nínú ipò yìí.
I uproot my life from this kind of life, life.
Mo lọ ayé mi sínú ti Kristi Jésù.
And I lower my life into Christ Jesus.
Sọ pé mi ò gbà.
Say that I refuse.
Èmi ò gba eléyìí o.
I refuse this.
Mo kọ eléyìí pátápátá.
I refuse this totally.
Mo kọ gbèsè yìí.
I refuse this debt.
Kì í ṣe tèmi.
It's not meant for me.
Kí ló dé ní gbogbo ìgbà?
Why is it that every time I refuse debt?
Èmi kọ gbèsè. Mo kọ àìsàn yìí sẹ́.
I refuse this sickness.
Gbọ́ medical report tí wọ́n fún ọ yẹn.
Listen, the medical report given to you
Tí ìṣe tó jẹ́ ti tiẹ̀.
that is not meant for you.
Ó mo sókè pé mo kọ eléyìí.
Raise it up that I refuse this.
Èmi kọ́ mo ní report eléyìí.
This report is not meant for me.
Kì í ṣe èmi mo ní, Olúwa.
It's not my whole Lord.
Mo kọ̀ ọ́.
I refuse it.
Mo kọ̀ ọ́.
I refuse it.
Ohunkóhun tí yóò bá ti ṣe ti Ọlọ́run.
Whatsoever that is not of God, that enemy offers you.
Tí ọ̀tá bá ti mú wá fún ọ. Ó bá gbà kó kọ̀ lálẹ́ yìí.
Why can't you refuse it tonight?
Má dákẹ́.
Don't keep silent.
Má dákẹ́.
Don't keep silent.
Ohun tí ò bá ti yẹ Ọlọ́run kò yẹ ọmọ Ọlọ́run.
Whatsoever that doesn't befit God will not befit his children.
Ohun tí ò bá ti yẹ Ọlọ́run kò yẹ ọmọ Ọlọ́run.
Whatsoever that doesn't befit God will not befit his children.
Sọ fún Ọlọ́run pé èmi kọ́ mo ní.
Tell it to God that is not meant for me.
Sàtánì ló leléyìí.
This is for Satan.
Sátánì ló lélẹ́yìí.
It's for Satan.
Èmi kọ́ mo ní.
It's not mine.
Mo kọ̀ ọ́.
I refuse it.
Mo kọ̀ ọ́.
I refuse it.
Ohun tá a fi rán mi sí ọ lálẹ́ yìí nìyí.
This is what I'm saying to you tonight.
Ṣé wàá sì wàá gba tí Sátánì mú wáyìí?
Will you accept what Satan offer you?
Èmi kọ́ Èmi kọ́ mo ní.
It's not meant for me.
Èrò tí ń wá sí ọlọ́kàn yìí.
The thought that is coming to you, say that it's not mine.
Sọ èmi kọ́ mo ní. Èmi kọ́ ni mo ní.
It's not meant for me.
Ọmọ kékeré kan bá mi sọ̀rọ̀ ní ìjẹta.
There was a little girl that spoke with me 2 days ago.
Ó ń send message sí mi.
She sent message to me that he wants to go and kill himself.
Bó fẹ́ lọ para òun. Mo ní kó wá rí mi lánàá, ó wá bí lánàá.
I told him to come and see me yesterday.
Ọmọ school ó fẹ́ lọ commit suicide.
He wants to go and commit suicide.
Ó fẹ́ lọ para ẹ̀.
He wants to go and commit suicide.
Ọmọ 18 years.
18 years child.
Ó fẹ́ lọ para ẹ̀.
He wants to go and commit suicide.
Ìjọ tó fẹ́ lọ para ẹ̀, èèyàn kan ó ń lọ, èèyàn kan wá sọ fún ọmọ ọmọ school kan tí mi fẹ́ dákọ lọ́nà bẹ́ẹ̀.
The day that he want to go and do that, there was somebody that met him along
Ó ní tẹ́lẹ̀ ẹ̀rú máa ń bá ń pé bóyá ó ní, but nísìnyí bí 2 days ago kí yẹn sọ pé, "What are you still doing in life?"
He said before he used to not fear, but like 2, 3 days ago, pé kí ló sì tún ṣe láyé yìí?
Ó ló máa rò tẹ́lẹ̀ pé, "Ah, ṣé ìrora tí èèyàn máa ń jẹ́ kó tó para ẹ̀?"
He said that he will be thinking that is this how you be painful before you kill yourself?
Ó ní but nísìnyí kò tiẹ̀ wá, ìrora yẹn ò tiẹ̀ wá nítumọ̀.
But he now said that that pain is even meaningless to him.
Tiẹ̀ wá sí
There is nothing.
Kill yourself, kill yourself, kill yourself, kill yourself.
Lọ para rẹ̀, lọ para rẹ̀, lọ para rẹ̀.
Ó ní òun wá ń lọ bó ti ń lọ.
He now said he was now going on his way.
Pásọ̀ kan bá
A pastor met him.
Lọ bọ ẹlẹ́dàá ẹ̀.
And he now said that go and appease your creator.
Imagine kí pásọ̀ tó sọ pé kí wọ́n lọ bọ ẹlẹ́dàá ẹ̀.
Imagine for a pastor to say that go.
Bóyá ìrántí yẹn rí nìyẹn.
Maybe that's the revelation that the man see.
Wọ́n padà délé.
But when he later get home, he is planning to commit suicide.
Ó ń plan àti commit suicide. Lèyàn kan wá sọ pé kí ló ṣe?
And somebody asked him that what is wrong with you?
No, I want to end it.
Ó ní mo fẹ́ para òun.
Ìyẹn ní ah, má end ẹ o.
Don't end it like that.
Wá fún nọ́mbà mi.
He now give him Papa's number.
He came here.
Ó dẹ̀ wá síbí.
He came yesterday.
Ó wá ní àná.
Thank God for his life.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ayé rẹ̀.
He's stable now.
Ara ẹ̀ ti ń balẹ̀ báyìí.
Now what I want to bring out.
Kí ni mo fẹ́ mú jáde níbẹ̀?
Kí ni Sátánì ń sọ sí ọlọ́kàn?
What is it that Satan is saying to you?
Kí ni ń sọ sí ọlọ́kàn?
What is he saying to your mind?
Sọ pé mo kọ̀.
Say, I refuse it.
Máa la ọdún ìjà yìí.
I will scale through this year.
Ọdún yìí ò ní gbé mi mì.
This year will not swallow me up.
Èmi kọ́ mo ní òṣì yìí.
I'm not the one that owns this This sickness is not meant for me.
Àìníṣẹ́ yìí èmi kọ́ mo ní. Àìníṣẹ́ yìí èmi kọ́ mo ní.
The lack of job is not meant for me.
Ìdáwà yìí, loneliness, èmi kọ́ mo- Ẹ́ẹ́, èmi kọ́ mo ní.
Loneliness is not meant for me. It's not meant for me.
Èyí èmi gbéyàwó mi kọ́ ló lélẹ́yìí.
This is not meant for my marriage.
Sọ fún Olúwa.
Tell it to the Lord.
Ohun tá a fi rán mi sí ọ nìyẹn.
This is what I'm saying to you.
Tó bá lè lanu rẹ lálẹ́ yìí.
If you can open your mouth tonight, the book of Matthew chapter 18,
Ìwé Matthew orí 18. Ẹsẹ̀ 18.
verse 18.
Kí ni Bíbélì wí?
What does Bible says?
Matthew chapter 18 verse 18.
Matthew 18 verse 18.
Yes, whatever you find.
Lóòótọ́ ni mo wí fún yín.
Yes.
Ohunkóhun tí ẹ̀yin bá dè ní ayé, a ó dè é ní ọ̀run.
Ohun tẹ́ ẹ bá dè láyé, A ó dè lọ́run.
Ohunkóhun tí ẹ̀yin bá sì tú ní ayé, a ó tú ní ọ̀run.
Ohun tẹ́ ẹ bá tú láyé. Mummy, daddy.
Mommy and daddy, whatsoever you loose now, the Lord will loose it for you.
Ohun tó bá ti tú báyìí, Olúwa bá bẹ́ẹ̀ tú. Ohun tó bá dẹ̀ ti dè, Olúwa bẹ́ẹ̀ dè.
And whatsoever you bound, the Lord will bound it.
Ṣùgbọ́n ní kó ya ẹnu ẹ̀.
It is you that need to open your mouth and say that I refuse this.
Kó sọ pé mo kọ eléyìí. Èyí mi ò fẹ́.
This I refuse it.
Dìde lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
Kó tó lè kọ́, kó tó lè rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run.
Before you can refuse, before it can be so, you must be a child of God.
So ti fàyè rẹ fún Jésù?
Have you given your life to Jesus?
Àwọn tí tó bá jẹ́ ọmọ Ọlọ́run,
Those that are child of God,
gbọ́n wọ́n tètè bọ́ nínú ogun yìí.
Listen, it will be easy for them to be free from battle and they will overcome the battle.
Bẹ́ẹ̀ ni wọ́n borí ogun yìí. Ṣùgbọ́n tó ìbá sọmọ Ọlọ́run, ewu ń bẹ fún.
But if you are not a child of God, there is danger.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Olúwa gbé ọ̀gá lálẹ́ yìí.
Oh Lord, we exalt you tonight.
Gbogbo àwọn tí ò tí mọ̀ tó ń bẹ lábẹ́ ohùn mi, Olúwa fi ara rẹ hàn.
For everyone that not know you, under my voice, Lord, manifest yourself to them.
Jẹ́ kí wọ́n rí ìrí rẹ.
Let them see you.
Jẹ́ kí wọ́n rí ìgbàlà rẹ.
Let them see your salvation.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be unto your name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ta ló máa gbàdúrà báyìí?
Who is praying now?
Àkókò mi ti lọ.
My time has far gone.
Pariwo orúkọ Jésù.
Shout the name of Jesus.
Mo kọ̀.
I refuse.
Ohun gbogbo tí í ṣe tèmi tí Sátánì mú wá.
Everything that is not meant for me that Satan is offering me.
Mo kọ̀ ọ́ lórúkọ Jésù.
I refuse them in Jesus' name.
Ta ló ń gbàdúrà? Aha.
Ẹ̀mí mímọ́ o. Olúwa, mo kọ̀. Ohun gbogbo tí ì ṣe tèmi èyí tí Sátánì mú wá.
Olúwa, mo kọ̀ ọ́, mo kọ̀ wọ́n lórúkọ Jésù. I refuse everything that is not meant for me that Satan is offering me. I refuse them tonight in the mighty name of Jesus. I refuse them in the mighty name of Jesus. Everything that is not meant for me that Satan is offering me, I refuse them in the mighty name of Jesus. I refuse them in Jesus' name.
Jésù Olúwa wa. Sọ pé mo kọ̀ fún Sátánì láti ṣàṣeyọrí.
I refuse for Satan to succeed over my life.
Mo kọ̀ fún ọ̀tá láti ṣàṣeyọrí lórí ọ̀rọ̀
I refuse for enemy to succeed over my case.
Mo kọ̀ ìpinnu ọ̀tá fún èmi àti ìdílé.
I refuse the plan of enemy for my life and my household.
Sọ pé mo kọ̀ àìsàn yìí.
Say, I refuse this sickness.
Mo kọ̀ òṣì yìí.
I refuse this.
Mo kọ̀ gbèsè yìí.
I refuse this death.
Mo kọ̀ ikú òjijì.
I refuse this sudden death.
Ta ló ń gbàdúrà?
Who is praying?
Aha.
Holy Spirit. Every plan of Satan for me and my household, I refuse it in the name of Jesus. I refuse sickness. I refuse poverty. I refuse death. I refuse death. I refuse sickness in the name of Jesus. I refuse backwardness. I refuse loneliness. I refuse them in the mighty name of Jesus. All the plans of Satan for me and my household, I refuse it in the mighty name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Yamaleka barununa, gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Èmi dúró bí ikọ̀ àti ìríjú Ọlọ́run Elédùmarè.
I stand as vessel and oracle of the Almighty.
Mo dúró bí agbẹnusọ Olúwa.
I stand as mouthpiece of the Lord.
Gbogbo tí Sátánì ní fún ọ nínú ọdún yìí
Every plan of Satan for you this year that is not in the plan of God.
tí ò sí nínú ètò Ọlọ́run. Gbogbo ipò tí ohun ayé yìí jù ọ sí.
Every situation that this world has thrown you into today
Lónìí, mo ní afagilé lórí ayé rẹ.
is cancelled over your life.
A kọ̀ ọ́ lórúkọ Jésù.
We refuse it in Jesus' name.
A kọ̀ ikú òjijì.
We refuse sudden death.
A kọ̀ òṣì.
We refuse poverty.
A kọ̀ ìyàgàn.
We refuse barrenness.
A kọ̀ àìní.
We refuse lack.
A kọ̀ àìsàn.
We refuse sickness.
A kọ̀ ìpinnu ọ̀tá.
We refuse the plan of enemy.
Lórúkọ Jésù, mo lá kọ̀.
In the name of Jesus, we refuse them.
Bíbélì wípé kò sọ ìjà kan tá ò ṣe sí wa tí ó lè ṣe nǹkan.
The Bible says there is no weapon fashioned against us that shall prosper.
Ṣùgbọ́n tó bá sì dé sí wa ní ìdájọ́ la ò dálé.
And every tongue that rises against us in judgment shall be condemned.
Gbogbo ohun tí Sàtánì mú wá
Everything that Satan is offering us and all his hosts, we send them back to them in Jesus' name.
àti àwọn ọmọ ogun rẹ̀, á dá padà fún wọn lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run ṣáà wípé Jehova Olúwa wípé ìmọ̀ náà kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò wá sí ìmúṣẹ.
For the word of the Lord says, Jehovah said that the plan will not come to pass.
Inú ìwé Àìsáyà orí 7 ẹsẹ̀ 7.
The book of Isaiah chapter 7 verse 7.
Láti ìsìn lọ, a yí ìmọ̀ náà dànù.
Right from this moment, the plan is torn down And it will not stand in Jesus' name.
Lórúkọ Jésù, kò ní dúró. Kò ní ṣẹ.
It will not come to pass.
A ò gbà, a kọ̀ lórúkọ Jésù.
We refuse them in Jesus' name.
A kọ̀ fún Sátánì lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè.
We refuse Satan over this country.
Mo ní a kọ̀ fún Sátánì lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè.
We refuse Satan over this country.
A kọ̀ fún Sátánì lórí ọ̀rọ̀ ilé rẹ.
We refuse Satan over your household.
A kọ̀ fún Sátánì lórí ọ̀rọ̀ ìjọ yẹn.
We refuse for Satan over the matter of this church.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Ògo ní fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Mummy, daddy, mú ọrẹ rẹ jáde.
Mommy and daddy, bring out your offering.
A ò tí ì dánu dúró lórí pé ká sọ fún wa pẹ̀lú ohun tí a pẹ̀lú ìrànlọ́wọ́ tá a fẹ́ nípa prayer city wa.
We have not ceased on talking about the help of the support over our prayer city camp.
A fẹ́ kọ́ Solution Prayer City wa.
We want to build our Solution Prayer City camp.
So please, if God has put it in your heart
Ẹ jọ̀ọ́, tí Ọlọ́run bá ti fi sí yín ní ọkàn láti ràn wá lọ́wọ́,
to be of a blessing to us, please, you can reach out to us.
ẹ lè kàn sí wa.
And the Lord will bless you.
Ọlọ́run á dẹ̀ bùkún fún yín.
We don't, it's not necessary for you to come and give us money.
Kò pọn dandan kẹ́ ẹ fún wa lówó.
You can call on us, send your engineer.
Ẹ lè pè wá. Kẹ́ ẹ rán àwọn ẹnjìníà yín.
We give them our design.
À á fún wọn ní àwọn ètò tí a ní.
We take them to our prayer camp.
À á mú wọn lọ sí ibi ìpàgọ́ àdúrà wa.
And the project, you can let your engineer do it. It's fine.
Ẹ sì lè gbà kí onímọ̀ ẹ̀rọ yín kí wọ́n ṣe é. Ó dà bẹ́ẹ̀.
And we just make sure our own engineer is also there
À á kàn rí i pé àwọn onímọ̀ ẹ̀rọ tiwa náà wà níbẹ̀ láti ṣe alámòjútó rẹ̀
to supervise it. Because of what the world has turned to.
nítorí ohun tí ayé ti dà báyìí.
But we need your support.
Ṣùgbọ́n a nílò ìrànlọ́wọ́ yín.
Whatever God has placed in your heart, just come and do it as Solution Prayer Camp.
Ohunkóhun tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn, kí ẹ wá ṣe é sí Solution Prayer Camp.
And the Lord will give you solution concerning every area of your life.
Ọlọ́run á dẹ̀ fún yín ní ọ̀nà àbáyọ ní gbogbo agbọ̀n ayé yín.
You can call me tomorrow at counseling hour by 10 to 2 p.m.
Ẹ lè pè ní àkókò ìgbaninímọ̀ràn láàrin aago 10 àárọ̀ sí aago 2 ọ̀sán.
Bring out your water, handkerchief or oil.
Ẹ mú omi, òróró àti handkerchief jáde.
Father, we thank you for tonight.
Bàbá, a dúpẹ́ ní ọwọ́ rẹ fún àṣálẹ́.
Be thou exalted in Jesus.
Ẹ di gbígbéga ní orúkọ Jésù.
We ask for your power to mingle with this oil, water, and oil.
A béèrè fún agbára yín láti darapọ̀ mọ́ omi, òróró àti ìléwọ́ wọ̀nyí ní orúkọ Jésù.
In the name of Jesus. We turn them to the blood of Jesus.
A yí wọn padà di ẹ̀jẹ̀ Jésù.
Wherever they shows up, they manifest. Let your power manifest.
Níbikíbi tí wọ́n bá ti farahàn, Olúwa, jẹ́ kí agbára rẹ farahàn níbẹ̀.
Let your miracle happen.
Kí ìyanu kí ó sì ṣẹlẹ̀.
And let your name be glorified.
Kí orúkọ rẹ sì di àyìn lógo.
I pray for everyone giving offering.
Gbàdúrà fún gbogbo àwọn tó ń ta ọrẹ.
The Lord in heaven will bless you.
Ọlọ́run ní ọ̀run á bùkún fún yín.
You will never know lack.
Ẹ ò sì ní máa àìní.
I connect you to the blessing of the heaven.
Mo so yín pọ̀ mọ́ ìbùkún ọ̀run.
From now, the heaven will continue to supply your needs.
Láti ìsinyìí lọ, ọ̀run á máa pèsè fún gbogbo àìní yín.
He will continue to provide for all your needs.
Ọ̀run á máa pèsè fún gbogbo àìní yín.
He will continue to bless you.
Á sì máa bùkún fún yín.
And so shall he be.
Bẹ́ẹ̀ dẹ̀ la rí.
Thank you, Father.
Ẹ ṣeun, bàbá.
Grace of the Lord Jesus Christ.
Amen.
The love of God.
Amen.
The sweet fellowship of the Holy Spirit.
Amen.
Be with us now forevermore.
Amen. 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 In Jesus' name.
Praise ye the Lord. My name is Prophet Segun Adeniran from Altar of Prayer Miracle Ministry, Ijagbo of Kwara State. I believe you have been blessed with our programs of Solution Hour. You might want the prophet to pray with you. You can connect with the number showing on the screen. Likewise, on our social media platform. The Lord will bless you. And if you have not given your life to Christ, this is the best time you can do that. The second coming of our Lord Jesus Christ is very near. We are expecting you to connect with us by this time next week. I pray for everyone listening to me that God of solution will give you solution. In every area you are seeing the difficulties, God of solution will arise for you and will give you way out in Jesus' name. God bless you. Amen.